Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. A máa dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run ọba ọlọ́ba tí a dúpẹ́ fún, ọba alágbára lórí gbogbo ẹ̀dá. Ọba tó jẹ́ pé òun náà lọ́ba tó dá wa. Nígbà tí a wà lénìí, nígbà tá à ní sí mọ́, Ọlọ́run náà ni. Nítorí ibi tá a wà inú òkú ń ṣàyè wa, a wá bẹ̀ lásìkò díẹ̀ kan, láìpẹ́ a tún máa kúrò ńbẹ̀. Ṣùgbọ́n ṣá, kò sẹ́ni tó lè mú wa kúrò láàyè yìí àyàfi Allah. Òun náà ni ọba tó dá wa. Tá a bá wò ó lórí ìjà tó ń ṣẹlẹ̀, Ọlọ́run ti yanjú gbogbo ìjà náà. Gbogbo ìjà tó ṣẹlẹ̀, Ọlọ́run ti yanjú ẹ̀. Tíjà bá ti dé, ìbínú á dé, ọ̀rọ̀ burúkú náà jáde látẹnu nítorí ẹlẹ́ran ara ni wá. Yes. Nígbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, gbogbo àwọn ọ̀rọ̀ tí mo sọ pé Alhaji Musiliu Ayinde Akínsànyà ló pa lágbájá, àwọn ọlọ́pàá tẹ̀mẹ́dù. Àhesọ ọ̀rọ̀ ni. Alhaji Musiliu Ayinde Akínsànyà kò ṣe apààyàn. Wọn dẹ̀ pààyàn lójú mi o, wọn ṣe apààyàn. Ṣùgbọ́n ṣá, nígbà tí ìbínú ti dé, tíjà ti dé, kò sí ohun téèyàn lè sọ. Báwọn kan tẹ̀ sọrú ẹ̀, kò yẹ káwa sọ jáde. Nítorí ohun tó ń pè ní ọláníyọnu náà nìyẹn. Tá a bá dẹ̀ wò, Ọlọ́run fáwa náà ní díẹ̀ tó yẹ káwa náà lè wò pé kò yẹ ká bá wọn sọrú ẹ̀. Ọláníyọnu tó ń sọ yẹn, Yorùbá ò dédé sọ. Ìyọnu inú ẹ̀ náà ni pé téèyàn bá ti lórúkọ àti ohun tó ṣe àti tí ò ṣe ni wọ́n máa máa sọ. Fún ìdí èyí, Alhaji Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ, wọn ń ṣàpàyàn, wọn dẹ̀ pààyàn lójú mi o. Kọ́lọ́un máa ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún wa o. Bákan náà, wọ́n ti yanjú gbogbo ìjà náà fún wa ní Ministry of Transport. Gbogbo àwọn tó bá yanjú ọ̀rọ̀ náà, kọ́lọ́un bá dúró tì yín, kọ́lọ́un bá wà pẹ̀lú yín o. Ilé tí yín náà, ọ̀nà yín náà, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Iṣẹ́ yín ò ní dàrú o. La ilaha illallah. Presently ńsìn, láti orí èmi tí mo jẹ́ zonal chairman Zone C àti gbogbo EXCO àti gbogbo àwọn branch chairman, àwa náà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ Park and Garages tí ìjọba ìlú Èkó fẹ́. Ìgbéga ìlú Èkó àjùmọ̀ṣe ni. Gbogbo wa náà gbọ́dọ̀ sowọ́pọ̀ láti gbé ìlú Èkó ga ni. A gbọ́dọ̀ bà ìlú Èkó jẹ́. Ìlú Èkó la ti ń ṣiṣẹ́. Ìlú Èkó la ti benefit. Ìlú Èkó yìí náà lèmi invest owó mi náà sí. Àwa ní wò láyé kí ìlú Èkó bàjẹ́. Ọlọ́run ò ní bà ìlú Èkó jẹ́ fún wa o. Àfàsìkò ìdúpẹ́ lọ́wọ́ ogun wọn, adúpẹ́ lọ́wọ́ bàbá wa Jagaban, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the incoming president of Nigeria, inshallah. Kọ́lọ́un máa ṣe ń rọrùn. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ the governor, Excellency Babájídé Sanwó-Olú, our able governor. Máa ń sọ gbogbo àkè governor yìí, governor alálùbáríkà ni, because lásìkò tí wọ́n.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.